Lára àwọn ìpèníjà tó ń dojúkọ ikú rèwerèwe àwọn ọmọdé, pàápàá lẹ́sẹ̀kúkú, ní àìsétò ìlera tó péye tó sì súnmọ́ àwọn ará ìlú láti máa mú àdínkù bá bí àìsàn ṣe ń dẹ́mìí àwọn ọmọdé légbodò àti ìgbélárugẹ ìmáa-jẹ́-kí àwọn èwe máa gbégbé ayé àlàáfíà nígbà gbogbo. Ìdí nìyí tíjọba ìpínlẹ̀ Ògùn fi kan sáárá sí alága ìgbìmọ̀ alákòóso àjọ NDIC, arábìnrin Rónkẹ́ Ṣókẹ́fun, fún fífi ara rẹ̀ jìn fúnpínlẹ̀ Ògùn pẹ̀lú kíkọ́ iléèwòsàn ìgbàlódé kan fáwọn ọmọdé níléèwòsàn ńlá tìlú Ayétòrò láti pinwọ́ òfò ẹ̀mí àwọn ọmọdé nílẹ̀ yìí. Nígbà tó ń ṣí ibùdó ìtọ́jú àwọn èwe náà, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí olórí òṣìṣẹ́ lọ́fíìsì rẹ̀ Shuaib Salis ṣojú fún, ní ilé ìwòsàn náà yóò pèsè ìtọ́jú ọmọdé tó mọ́yán lórí fáwọn ará ìlú.
Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni ohun tó ń ṣẹlẹ̀ yìí la fi gbà á. Pàápàá jùlọ, a dúpẹ́ lọ́wọ́ arábìnrin Rónkẹ́ Ṣókẹ́fun bí wọ́n kọ́ ìhà hospital àwọn fáwọn ọmọdé síbí báyìí. Ilé wa fi dá wa lójú pé gbogbo àwọn àrùn kéékèèké tó lè máa ṣe àwọn ọmọ wa, á níbi tá a ti lè máa gbé wọn wá ń sìn.
Àwọn tọ́rọ̀ kàn kò ṣàì gbóṣùbà fún arábìnrin Rónkẹ́ Ṣókẹ́fun tó gbé ibùdó ìwòsàn náà kalẹ̀ fún ṣíṣe àtìlẹ́yìn tó gbópọn fákìtìyàn ìjọba lábala ẹ̀ka ètò ìlera, nítorí pé ìjọba nìkan ò lè dá ṣe é.
Torí ilé nìkan kọ́ ló ń fún wa ní àlàáfíà. Àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ tán máa lo àwọn nǹkan tí wọ́n fi sílẹ̀, ìyẹn ṣe pàtàkì púpọ̀.
A rí i pé àwọn òṣìṣẹ́ tó máa bá wọn ṣiṣẹ́, àwọn dókítà tó mọ̀ iṣẹ́ àti àwọn nurses tó máa bá wọn ṣiṣẹ́, a make sure pé gbogbo wọn náà kó wá síbí.
Olùgbẹ́ka ilé ìwòsàn náà kalẹ̀ nígbà tó ń fi ààyè náà ṣèrántí àwọn òbí rẹ̀ méjèèjì tó ti lọ bá Ọlọ́run ṣàlàyé wípé èròǹgbà òun kò ṣẹ̀yìn àti gbárùkù tìjọba lójúnà àti jẹ́ kí ètò ìlera tó dúró re tí ó sì gúnni ńpá pẹ̀lú wà lárọ̀ọ́wọ́tó ará ìlú, pàápàá fáwọn ọmọdé àti ìyálọ́mọ.
Ẹ dẹ̀ ti gbọ́, àti Dr. Salako ni o, àti Dr. Ògúnsànyà ni o, wọ́n ti ṣèpinnu fún wa. Wọ́n ní dókítà àwọn ọmọdé, èyí tá à ń pè ní pediatrician, bó jẹ́ kó kọ́kọ́ máa wá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, àáfin yẹn bẹ̀rẹ̀ pé tó bá wá yá, àwa léèyàn bí ìkan ní ká kọ́lé báyìí, ká kó ẹ̀rọ síbẹ̀.
Lára àwọn nǹkan tó wà nílé ìwòsàn àwọn ọmọdé tuntun náà ni yàrá oníbùsùn 10 fáwọn ọmọdé tó ń gba ìtọ́jú, àkànṣe yàrá fáwọn ọmọ tuntun, yàrá ìkóraró oníbùsùn 2 fáwọn ọmọdé tó bá ní àìsàn tó lè tàn kálẹ̀ àtàwọn ohun ìgbàlódé lóríṣiríṣi tó sodo sínú ẹ̀. Láti Ayétòrò, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.